Ṣe rí right wa to self determination yẹn, táyé dẹ̀ recognize wa pé, ah, indigenous people yìí o, àwọn Yorùbá o, wọ́n ti ní nation. Ah, ògo ni o. Ká kọ́kọ́ fi ìyìn fọ́lọ́run fún yẹn ná, torí number one, a kúrò lóko ẹrú nìyẹn, minus oko ẹrú nìyẹn immediately. And kí ló dẹ̀ mí ìpa kúrò lóko ẹrú? A ti ní right, a ti ní power sí resources wa. All the resources tọ́lọ́run fún wa, a ti ní right sí, including human resources, because ẹlòmíì, nǹkan tó lọ kà ní university, nǹkan tó ń kà kọ o, màá máa gbọ́ yẹn cut off mark kan, kò sí kinní kan mọ́, àyè mọ́ níbì kan, ibì kan làyè wà, gbogbo àwọn nǹkan rádaràda bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Máa ráwọn ìlú yìí tán bá ti lè identify ẹ pé talent ẹ nìyẹn, ibẹ̀ náà máa máa push ẹ sí, ibẹ̀ náà wọ́n máa máa náwó síbẹ̀ fún ẹni, náwó lẹ lórí ọ̀nà yẹn ni. So kò sí option. So téèyàn kan bá sọ pé kí ló fẹ́ rí gba Yorùbá nation, ẹni àkúrò lóko ẹrú is the greatest gift ni, the greatest of the greatest gift ni àkúrò lóko ẹrú. Ìtumọ̀ pé àkúrò lóko ẹrú ni pé a ti ní agbára lórí resources wa, so a lè lo nǹkan wa, a lè pín, ká lè ṣe. Then a ti ní agbára láti lè build ìlú wa, káwa náà ṣe ètò tiwa by having the right constitution, ká lè foundation ẹ̀ dáadáa. A ti ní agbára láti ṣe. Àwọn ọdẹ ló máa ṣe gbogbo kinní yẹn. Ẹ̀yin ẹ̀dọ́ nìyẹn, ẹ̀yin ní kẹ́ dìde, ẹ̀yin lẹ máa ṣe, ẹ̀yin lẹ máa ṣe. Ẹ̀yin lọ́lọ́run fún ní ọgbọ́n, òye, ìmọ̀ yẹn láyè sìn náà. Ọlọ́run dẹ̀ fún yín ní ẹ̀bùn kan ní generation yìí, ó fún yín ní ẹ̀bùn kan tó yẹ pé kò fún generation tó ṣáájú yín. Kí ló fún yín? Ó fún yín ní generation, ó fún ní ẹ̀bùn wípé kẹ́ ẹ wá àti tún nǹkan ṣe, nǹkan dáadáa. Ẹ fẹ́ ṣe nǹkan dáadáa, ẹ fẹ́ tún nǹkan ṣe, ẹ kíá, ẹ wáyé máyà, ẹ kíá nípa pé, ah, mo fẹ́ wa limousine, mo fẹ́ wa ilé. Kí ni ẹ̀yin tó yẹ pé máa ní mọ́tò kékeré lẹ fẹ́, mọ́tò kòńkòló? Ah, no, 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 ẹ fẹ́ ní big car, ẹ fẹ́ car tó máa jẹpo, ẹ fẹ́ car tó máa affect environment, ẹ fẹ́ protect environment, everything lẹ fẹ́ ṣáda. So kò yẹ kí nǹkan nira fún yín, kò yẹ kí nǹkan ṣòro fún yín, ó yẹ kó rọrùn fún yín ní. Gbogbo nǹkan tó lè mú ìnira wá kò yẹ kó wà nù ayé yín àti jẹ́ kó ògo yín kó búyọ. Kí ló dé tó jẹ́ pé àwọn kan ló máa máa gàgàgàgàgà tí ó dẹ̀ ṣe pọ́lọ́hún ò pín déédéé? Ó pín dáadáa náà. Ẹ láti dìde ní o, kò sí ọ̀ṣun ní, kò sí, kò sí. So tẹ bá rí nǹkan tó wà ńlẹ̀, ó kúkú wà ńlẹ̀, report card wà ńlẹ̀ náà, 62 years ó wà ńlẹ̀, oníkálukú rí. Ṣé ẹ wá sọ mi kí ló fẹ́ ṣẹlẹ̀? Òun náà dẹ̀ ti ń sọ, wọ́n ti ń sọ àròkò sílẹ̀ díẹ̀díẹ̀, but kò tí ì yá wa Yorùbá o. Ṣé mọ̀ pọ́n sọ pé seaport wa ń bí, lára àwọn seaport wa, àwọn Mali, Chad, kìíní kan, àwọn náà fẹ́ máa wá lò. Ṣé ń gbọ́ ìtumọ̀? Àwa owó ọbẹ̀ kò dé sọ́dọ̀ wa o. Èyí tán tilẹ̀ ti ń pa látijọ́, àwa ni Ọlọ́run ṣoore fún láti kọ́ port wa o. Àwọn ìtàn tún kọ́ńsìn tán kọ́ rọ́jọ́ o. Owó àtẹ̀tà kọ́, àtẹ̀tà kọ́, owó ẹ̀ ṣáàrí ni. Ṣé ó dọ́dọ̀ wa ṣáàrí? Ṣe rí o? Wọ́n ti ń pàrokò, wọ́n ti ní tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní recall owó, káwọn wá san gbèsè, wọ́n láwọn á máa ta assets Nàìjíríà. Ẹjọ́ ń bó ní nǹkan gidi kan.
Wọ́n ti gbé seaport wa fún Chinese náà.
Ó ti tán.
Wọ́n ti gbé fún Chinese.
Ṣó tán?
Ó máa take over fún 20 years.
Ṣó bá tán? Ṣáà ti rí o? Ẹ̀yin ọ̀dọ́ wa rò pé ká lọ lọ́dún yìí, ṣe rí ṣe báyìí? Ṣé rí pé ó ti dandan ká jẹ́ orílẹ̀-èdè? A lè gba option kankan. Gbogbo àwọn tán láwọn ní àì ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé yẹn la fẹ́ dákẹ́ wò? Ìjọ́ wo la fẹ́ gba nǹkan tọ́lọ́run fún wa gangan? Ìjọ́ wo la fẹ́ lò fúnra wa? Ìjọ́ wo gangan la fẹ́ lò fún àwọn ọmọ wa, káwọn ọmọ ọlọ́mọ yé kú dànù, kọ́ yé gbogbo àwọn ọmọ ọlọ́mọ jẹ́? Ìjọ́ wo ni? Ẹ dìde o, kò sí option rárá rárá. Ẹ̀yin lẹ́dẹ̀ẹ́ máa ṣe, of course, àsìkò yín ni. Ẹ dìde, ẹ bára yín sọ̀rọ̀, ẹ rò àròjinlẹ̀ sínú ọkàn yín, ẹ rò àròjinlẹ̀ yín náà, ẹ wò àyíká yín. Ọlọ́run kúkú ṣe, ẹ máa ń wo gbogbo oríṣiríṣi online, ẹ wo bí ìgbésí ayé oríṣiríṣi ṣe wà ń sìn, ẹ wo bí ilé ayé yìí ṣe rí. Ṣé ó yẹ, ṣé irú ìgbésí ayé tó yẹ kẹ́yìn máa gbé nìyẹn ń gbé yìí ni?
Ẹ̀yin tó yẹ pé ẹ̀yin ni leader, ẹ̀yin ní aṣíwájú lágbàáyé, kì í ṣe ìgbéraga, ọmọ Yorùbá aṣíwájú ni wá. Iwájú la wà, iwájú ni. Mò ń sọ, mo tún tún sọ, kò sí ìran tó dàbí ìran Yorùbá yìí lágbàáyé yìí. Nínú kí la ti kí náà fẹ́ fi wé wa? Ṣé nínú ẹ̀kọ́ ni, nínú ìmọ̀ ni, nínú àṣà ni, nínú ètò ni, nínú ìmọ̀ ni? Kí ló dé? Kò sí nǹkan tọ́lọ́run ṣe fún wa náà. Àwa Yorùbá tá a máa kí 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 kí, kò sí nǹkan tí Yorùbá ò lè kí ẹ fún. Ẹ káàbọ̀, ẹ kú, ẹ kú kinní kan, ẹ kú ìwẹ̀, ẹ kú dúró, ẹ kú. Wọ́n máa, kò sí nǹkan náà, wọ́n máa wá kíkí fún ẹ ṣáà ni, wọ́n máa kí ẹ. Ẹ jọ, èdè wo àbíran wo ló ń ṣe bẹ́ẹ̀? Àwa la mọ̀ pọ́nlé, àwa la mọ̀ àjò, àwa la mọ̀ kẹ́, torí gbogbo tọ́lọ́run ti kọ́ wa ní tó dẹ̀ yẹ ká máa lò, ká máa lò, ká máa fi káwọn ọmọ, ká máa fi káwọn ọmọ, so that ìgbà tán bá bẹ̀rẹ̀ àṣàkáṣà tó ń ṣe káàkiri àgbáyé yìí, àwọn náà rí i pé ọ̀nà burúkú làwọn rìn, àwọn fẹ́ wá kọ́ àríṣekọ́ àbí kílẹ̀ pé ná, àwòkọ́ṣe, Àwòkọ́ṣe lọ́dọ̀ wa.
Àwòkọ́ṣe.
Ẹ dìde o, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ ní láti ní, kò sí option. That's the reason tó yẹ pé ẹ ní láti dìde. Kì í ṣe pé èèyàn kan ló ń sọ ọ̀rọ̀ dídùn sí yín létí, àbí èèyàn kan ló ń tàn yín, àbí èèyàn kan. No, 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 this is not brainwashing rárá, láyé láyé. Fact tẹ́ lè verify fúnra yín ní, ẹ̀rí tó wà lọ́wọ́ yín láti wò ní, tẹ́ lè lò fúnra yín kẹ́ wò ó, ẹ research ẹ, ẹ wo the past 62 years, kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ fẹ́ sọ fún yín, mo fẹ́ assure yín pé nínú 62 years yẹn, owó tí ò ṣe fẹnu pè ní Nàìjíríà ti ní, owó tí ò ṣe fẹnu pè ní Nàìjíríà ti ní. Ok, lẹ́nu ọjọ́ mẹ́ta, bóyá mi ò mọ̀ bóyá ẹ mọ̀, wọ́n fẹ́ kọ́ airport sí Èkó. Federal ló ṣẹ̀ṣẹ̀ ń fún Èkó ní permission láti kọ́ airport sÉkòó. Àwọn náà máa wá, wọ́n máa kó àwọn èèyàn wá sí orí resources wa, wa gold wa, ilé ìwà yẹn, àwọn ọmọ tó ní gold, àwọn tó wà lórí ìlú yẹn, tó wà ní orí ilẹ̀ yẹn gangan, kò sí nǹkan kan, kò síṣẹ́, kò sóúnjẹ. How long nìyẹn fẹ́ ṣẹlẹ̀? How long nìyẹn fẹ́ ṣẹlẹ̀? Ẹlòmíì, nǹkan tí ò yẹ kó kú sí ló kú. Ìwọ̀nba nǹkan kékeré tó jẹ́ pé tó bá rí proper treatment, ó sì máa wà life, ó sì máa wà life. Ó wá gbẹ̀dí pé tó bá lówó ò jẹ́ èèyàn, tó bá lówó ò lè gbélé ayé, tó bá lówó kò sí nǹkan kan fún ẹ. Kí ló dé? Kò dẹ́ ṣe pé Ọlọ́run dán lòṣì sínú ilẹ̀ Yorùbá yìí, kò dá olòṣì láyé, kò sí, kò sólòṣì kan tó ń pè lólòṣì, kò sí lórí ilẹ̀-èdè Yorùbá, kò sí. Gbogbo nǹkan tọ́lọ́run fi ń tẹ̀yàn fi ń ṣọpọ́ ọlá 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 Ọlọ́run fún wa náà lórílẹ̀-èdè Yorùbá wa yìí. But àwọn tó ń kó lọ́ńkọ́ lọ́dẹ̀ ṣàpapín, tó jẹ́ pé àwọn nìkan, àwọn nìkan náà ní gbogbo, àwọn náà lélẹ̀, àwọn náà lélẹ̀, nǹkan tí ò ṣe kó lọ. Ó yẹ kéèyàn bẹ̀rù. Ẹwọ ẹnujọ́ mẹ́ta yìí, Ọlọ́run foríjì ìyá queen ládùúrú gbogbo nǹkan ṣírò mọ́, ṣírò mọ́ kó níláyé, ẹ̀jẹ̀ wo ló gbé lọ? Kí ló dé tá à ní ṣayé dáadáa, tá a dẹ̀ máa lajú sílẹ̀, tá a máa dájú àwọn ọmọ ọlọ́mọ, tá a máa dájú ọmọ làkejì wa bí àfàwà àfàwà? Kí ló dé? Tẹ̀bá rí school tó ń kọ́ náà, kò iléèwé yẹn kọ́kọ́ máa tẹ̀ kọ́kọ́ bá yín nínú jẹ́ náà, dépò kẹfẹ́ sọ pé ẹ fẹ́ ka nǹkan. Kí lẹ fẹ́ kà? Kí lẹ fẹ́ kà? The same primitive way tó fi ń ṣe yẹn náà ṣì ní, kò sí nǹkan kan tó yàtọ̀ ní gbogbo level of education ní. Kò sí option o, ẹ láti dìde ni. Kò sí pé bóyá mò ń rò ó ẹ àbí ẹ bóyá kí n lọ, kò sí bóyá o, kò sí bóyá rárá rárá. Kò dẹ̀ sí ọdún míì, ọdún yìí ni, 2022 ni. Bó ṣe wà nìyẹn. Ẹ yá fọkàn sí o, ẹ dìde o, ẹ ń láti ní, it is compulsory. Kò sí hope, kò sí option, kò sí way, kò sí anything àfi kómìnira Yorùbá 2022 kò ṣẹlẹ̀ lọ́dún yìí. Ẹ dìde, ó máa wá sí ìmúṣẹ náà. Àgbàgbọ́ àgbàgbọ́ máa wá sí ìmúṣẹ. But nǹkan tó tèmi ń fẹ́ ni pé tó bá tí ìmúṣẹ yẹn bá ṣẹlẹ̀, kó jẹ́ ẹ̀yin lẹ wà níbẹ̀ láti ṣe, ẹ̀yin ni ẹ máa ṣe. Kì í ṣe pé bóyá àwọn kan bóyá tán fi pé àwọn ti ní experience. Experience wo náà is already contaminated.
Ó wà seriously contaminated. System wo náà ń lò tí ó wà contaminated? Kò sí. That's why I tell pé problem corruption ní Nàìjíríà ó in fact bí egungun, bí ẹran ara ni. It's everywhere. So ṣé yẹn la fẹ́ ní ẹ fẹ́ gbé wọ Nàìjíríà láti wá ṣó ẹ̀yin ọmọ, ẹ̀yin ọ̀dọ́ wa? Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ̀ tí gba nǹkan kan, wọn kúkú jẹ́ kí ó ṣeé ṣe. Wọn gbà wọn fún yín láyè. Ẹ̀yin dẹ̀ lẹ́ni economic power and political power. Ẹ̀yin náà máa pè. Tí wọ́n bá fẹ́ ṣe lé, ẹ̀yin náà máa pè. Tí wọ́n bá fẹ́ ṣe, ẹ̀yin náà máa pè. Tẹ́ bá jíṣẹ́ tán, wá ní àwọn làwọn mọ ọ̀nà yẹn láti fi hàn. Nítorí kí ni? Ṣe bẹ́ẹ̀ ẹ̀yin lẹ́ ń forí la gbogbo ẹ̀ lọ. Wọ́n ṣe mọ̀nà ńgbà yẹn. Àgbàlagbà ò ṣe mọ̀nà ńgbà yẹn. Àgbàlagbà, kóníkálukú wa lọ wáṣẹ́ o, kóníkálukú lọ wá nǹkan tó máa ṣe. Bọ̀ sí pé láti ṣe aṣojú ìjọba, láti ṣe gbogbo ìgbésẹ̀ àwọn nǹkan tó dáa tó dáa yìí, àwọn ọ̀dọ́ wa kán dìde. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ máa ní ètò bá jẹ́ pé ó fẹ́ ṣe business, ẹ bẹ̀rẹ̀ sí kọ business plan yín. Ẹ kọ́ kó dáa dáadáa, kó dúró. Ìyanu máa ṣẹlẹ̀. Ẹni tó bá fẹ́ jẹ́ pé iléèwé ni, ẹ bẹ̀rẹ̀ sí ṣe ìpalẹ̀mọ́. Universities máa pọ̀ dáadáa. So kò sí pé bóyá mi ò rí university lọ àbí cut off. Nǹkan tó wù yín ṣe gangan, a máa specialize a lot of universities. The general one máa wà, àwọn special ones ẹ̀ dẹ̀ máa wà. So kò sí ní èèyàn kankan máa sọ pé òun fẹ́ kàwé, òun ò ríwèé kà. Kí ṣe ọmọ Yorùbá o, kí ṣe ọmọ Yorùbá àbọ̀mọ Yorùbá máa sọ pé ebi ń pa òun. Ẹ wo, ẹ jẹ́ ká gbé wò now. Okay, ẹ jẹ́ gbé wò for the last how many years now? Maybe 5 or 3, 4 years. Ṣé nǹkan dá sí ni? Ṣé nǹkan dá sí ni? Ẹ wò ó. So kò dẹ̀ sí nǹkan kan in horizon tó sọ pé ó máa better. Báwo ló ṣe fẹ́ better? Kò sí magic inú ẹ. Gbogbo ẹ̀ là ń wò yìí. Kò sí nǹkan kan mọ́. Ṣé ètò ẹ pé epo tá sọ pé à ń tepo, à ń tepo, àwọn àgbáyé gan ò fẹ́ máa lé epo mọ́. Òun ló ṣe jẹ́ pé ń sìn wọ́n tún ti yí sí gas. Tó bá tún yá ń sìn, ẹ̀ mọ àrà tó tún fẹ́ dá, ẹ̀ mọ̀ kan tó tún máa yí sí. So ṣé yẹn wá ní èèyàn máa dákẹ́ máa wò? Èèyàn máa dákẹ́? Wọ́n dẹ̀ ń gbé, wọ́n ń gbé nìyẹn, wọ́n ń gbé gáàsì, wọ́n ń gbé epo, wọ́n ń gbé, wọ́n ń gbé gbogbo ẹ̀. Kò sí èyí tó dọ́dọ̀ àwọn ọ̀dọ́ wa, kò sí èyí tó dọ́dọ̀ àtàrúgbó àtọmọdé, kò dọ́dọ̀ anybody. Ẹ wo ìyà tó ń fi àwọn àgbàlagbà wa tó ń fi wọ́n jẹ, àwọn tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ lọ́jọ́ àárọ̀ wọn, ní youth wọn, ní àjọ àárọ̀ nígbà tẹ́gun wọn ti ṣiṣẹ́ ṣiṣẹ́ fún ìjọba, tó dẹ̀ ń yọ owó pension yìí. Wọ́n wá di ọjọ́ tó yẹ kán gba owó yẹn, kò sí o. Owó ti lọ, àpapín gbogbo ẹ̀, wọ́n ti kó, wọ́n ti jí lọ, wọ́n ti jí. Ẹ wá wo ìyà tó ń fi àwọn ìyá wa ìtàn àti bàbá wa ìtàn fi wọ́n jẹ, tó ń sanwó wọn fún wọn, tó ń san pension wọn fún wọn. Ìyà yẹn ti pọ̀ jù. Ọmọ Yorùbá máa lóyún wá ló ẹ kò ní ìtọ́jú tó, ó fẹ́ bímọ, ó kú, àbó wà nù oyún, ó kú. Níbo ni? Ẹ dìde o, kò sí option. Ẹ ń láti ìdí tẹ ṣe ń láti dìde nìyẹn. If nothing, at least a máa ní control lórí resources wa, a máa kúrò lóko ẹrú, a máa ní agbára láti lè ṣe constitution tiwa, a dẹ̀ máa ní agbára láti ní orílẹ̀-èdè tiwa ní bá a ṣe fẹ́, bí a ṣe fẹ́. A lè gbé àṣà wa, èdè wa, gbogbo nǹkan wa tọ́lọ́run fún wa, máa gbé lárugẹ. Passport wa lásán náà tó. Ṣebí ẹ̀yin náà lẹ design ẹ̀? Tó bá jẹ́ tá a bá gbé padà lọ fún àwọn constitutional conference, tó bá gbà á, ẹ̀yin lẹ design ẹ̀ náà. Sorry, ẹ̀yin lẹ design ẹ̀. Tá a bá máa ṣe gbogbo àwọn correction tẹ́ni ká ṣe sí, tá a bá máa ṣe sí tán, téèyàn bá gbé dání, ìyẹn lásán iyì ní láàrin èrò pé àwọn ọmọ aládé kan lélẹ́yìí o. Ìdúró wa náà ńkọ́? Ìrísí wa ńkọ́? Ẹ ti rí i pé in fact, ìdúró wọn náà, ìdúró ọmọ aládé ni lóòótọ́. Ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ ọmọ Yorùbá, ọ̀rọ̀ tó dáa ni. Ìwà wa, ìwà tó dáa ni. Àkókò àmúlùmálà yìí náà ló sọ di gbogbo ẹ̀ di dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ dìde, àsìkò ti tó. Kò sí option, there is no option. Ẹ̀yin náà lè test ẹ̀ náà. Gbogbo nǹkan tí mo sọ yìí, ẹ lọ research ẹ̀.
Kò ń ṣe pé bóyá wọ́n fẹ́ brainwash. Báwo? Ẹ kọjá ẹni táwọn èèyàn kankan lè brainwash now. Àwọn tó ń parọ́ fún yín ni wọ́n lè brainwash yín. Àwa ń sòótọ́ nìyẹn, ń ṣe brainwashing. Reality làwa ń sọ, it's not brainwashing. Ẹ brother mi, bó ṣe jẹ́ nìyẹn sà.
Ok, ẹ ṣé gan màmá wa. Ẹ̀yin ènìyàn wa, a dúpẹ́ ní ọwọ́ yín bí ẹ ṣe ń tẹ love, tẹ́ ń tẹ like. Ṣùgbọ́n ẹ má gbàgbé wa, àwọn tí wọ́n wò wá lórí YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n jẹ́ 629. Nínú 631 tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ ń sìn, àwọn 204 ni wọ́n ṣe like ètò yìí, and 636 now, ó dẹ̀ ń lọ sókè sí ni. Mo mọ̀ọ́mọ̀ fi ètò yìí sílẹ̀ lónìí kí n má ṣe àì. Mo fẹ́ wo bí ẹ ṣe nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá àti òmìnira, bí ẹ ṣe nífẹ̀ẹ́ sí, bí ẹ ṣe fẹ́ kó wáyé lọ́dún 2022 yìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé ètò yìí, tí ẹ̀ ń tẹ love, tí ẹ̀ ń tẹ like, ìyá Onítìrí kọ́lẹ̀ like o, bí kò ṣe pé òmìnira, ìtúsílẹ̀ àti ìdáǹdè ọjọ́ iwájú yín, òun náà ni ẹ nífẹ̀ẹ́. Nítorí náà, bẹ́ẹ̀ ṣe ń ju love sí orí agbègbè yìí, a dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín. Ẹ ṣé gan ni, ọwọ́ yín kò ní kan ìsàlẹ̀ àpò. God bless you all. Ẹ màmá wa mà, a dúpẹ́ lọ́wọ́ yín fún atótónu yín láti ẹ̀kan. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ pẹ́ fún wa, ẹ ò ní ṣubú dànù. Bẹ́ẹ̀ ṣe ń sọ ní gbogbo wa nínú ilé tá à ń gbádùn ẹ̀, tí mò ń wo comment àwọn ènìyàn. Inú gbogbo àwọn èèyàn tí wọ́n wo ètò yìí lónìí, inú wọn ló dùn lọ́pọ̀lọpọ̀, tí wọ́n ń gbàdúrà, wọ́n fi gbogbo ẹ̀. Mo nígbàgbọ́ pé ẹ̀ ń monitor program yẹn gan bí ó ṣe ń lọ nílé. Lẹ́ẹ̀kan gbà tí ẹ bẹ̀rẹ̀ mọ̀, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ ní sùúrù o, ẹ má fún wa lọ́jọ́, ṣùgbọ́n ní ọdún yìí ni. Ní sùúrù tí ẹni ká ní sùúrù yẹn, oríṣiríṣi ọ̀nà ló pín sí. Ṣé ní sùúrù wípé ilẹ̀ Yorùbá declaration yìí, ọjọ́ tí ọjọ́ declaration ò tí ì yé wa ní o, àti ìmọ̀ ní o, bóyá kò tí ì yá ń sin o, àbí ẹ ní sùúrù, à ń palẹ̀ mọ́ kíákíá ni, kò ní pẹ́, kò ní jìnnà? Ẹ ṣé gan mọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín.
Yes sir. Ṣe rí ní sùúrù tí mò ń sọ yẹn ni pé ká má bá o bọ́ sí ọwọ́ ọ̀tá, ká má ṣe nǹkan tọ́ta fẹ́, káwa ṣe nǹkan tọ́lọ́run fẹ́ ni mo mean by ní sùúrù yẹn. Àdúrò àdúrò nígbà tọ́ta ò bá sùn, kí ló dé táwa fẹ́ sùn? Báwo la ṣe máa sùn? Àwa gan ò dúró. Kì í ṣe pé ní sùúrù yìí pé kò ní wá sí ìmúṣẹ, àbí ní sùúrù yìí pé à ń stop. Mi ò mọ bá ṣe ń sọ Yorùbá yẹn pé Ẹ̀hẹ́n, bóyá híhá àbí dídádó láyé àti ní ọ̀run, kò sí tó jọ.
Àti há pé àti há.
Ah, ṣe rí, the main thing tá a need gangan, òun làwọn ọmọ Yorùbá ti ṣe. A ti fúnra ra sọ, ó ti wù wá nínú ọkàn wa, a ti determine, a ti decide wípé a fẹ́ òmìnira Yorùbá, ó ti tán. A dẹ̀ ti mọ̀ pé nǹkan tọ́lọ́run ti ṣe fún wa ni, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ dá orílẹ̀-èdè sílẹ̀. Kì í ṣe pé a fẹ́ yọ orílẹ̀-èdè jáde kúrò ní Nàìjíríà. Ẹ̀ a yọ orílẹ̀-èdè jáde kúrò ní Nàìjíríà rárá, láíláí. A fẹ́ dá padà, a fẹ́ reclaim ẹ̀ back back, a fẹ́ dá padà sí ibi tó wà ní. A fẹ́ padà àti ibi how do you say, ilé wa tẹ́lẹ̀, ayé wa tẹ́lẹ̀, ibi tọ́lọ́run fi wá sí, òun là ń padà lọ. So kò ń ṣe pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ pé ẹ between ṣe. Ok, jẹ́ kí n fún yín ní example sir. Ṣe mọ̀ pé ìgbà tí wọ́n fẹ́ ṣe Abuja, wọ́n láti mú àwọn ilẹ̀ káàkiri around ni, òun náà fi ṣe Abuja yẹn kó jẹ́ center, will be central location, òun ni Abuja. So bọ́n ṣe nǹkan tí bí wọ́n ṣe mú Abuja nìyẹn o. So kò kí ń ṣe pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn wípé ok, ẹ̀bùn bíbà, ẹ̀bùn lọ́hùn yẹn, ẹ̀bùn bẹ́ẹ̀ ẹ̀ ẹ̀ ok, orúkọ òun náà fẹ́ jẹ́, kí ni ká sọ wọ́n? Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ti fi wá sáàyè wa already, ó ti fún wa ní àṣà, èdè, gbogbo nǹkan tó fi ń pèèyàn lórílẹ̀‐èdè, indigenous people, ó ti kó fún wa àti ní lọ́wọ́. That's all. Nǹkan tá a nídìí nìyẹn. Ẹ̀tọ́ wa ní, right wa ní. Kò dẹ̀ nídìí kéèyàn kókó ṣẹ̀ṣẹ̀ ṣe pé rocket science, kí ló dé?
Kò ní ìdí tó lé ń bẹ̀, tó le gidi ń bẹ̀ ni pé kọ́lọ́run lòun ò fọwọ́ sí, ìyẹn ló lé ń bẹ̀. Gbọ̀ngbà tọ́lọ́run ti ṣàánú wa, tá ti mọ̀ pé àánú Ọlọ́run la rí gbà. Ẹ̀wọ̀n kan sọ pé nǹkan tọ́lọ́run bá fọwọ́ sí, adùn ṣe ni. Ó máa rọrùn ni, ó máa easy ni, because ó ti palẹ̀ mọ́ gbogbo ẹ̀, ó ti ṣáájú, ó ti kẹ́yìn, ó ti dúró tì wá, ó ti ṣe gbogbo ẹ̀ fún wa. So kàn máa rọrùn ni. Kì í ṣe pé mo máa sọ all the time na, gbà tí wọ́n fẹ́ ṣe sharia ní north, wọ́n béèrè lọ́wọ́ anybody náà, wọ́n béèrè lọ́wọ́ anybody náà, wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ ṣì wà ń bẹ̀ dì sìn lẹ́yìn pọ́n lùfin ni o. But tá àwa ń ṣe, right wa ní before man and God, right wa mi ní, right wa ní. So kò ń ṣe pé bóyá èèyàn kan sọ pé ẹ bóyá kò ní wá sí ìmúṣẹ, wa kọ́ la sọ, Ọlọ́run ni. Ọlọ́run á sọ̀rọ̀ kó padà sí lẹ́nu ni. So sùúrù tá à ń sọ yẹn, sùúrù yìí pé ẹni sùúrù ó kù díẹ̀, àwa náà ò dákẹ́, àdákẹ́. Kì í ṣe àwọn tó fi pé ẹ bóyá wọ́n ń tira wọn lọ sí 2023. Ẹlẹ́dàá ò ní jẹ́ ẹ̀, Ọlọ́run ní jẹ́ kírú yẹn ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá. Àdúrà tiwa ní pé ọdún yìí tá à ń pè lọ́dún Christmas, inú ilẹ̀ Yorùbá ni everybody ti máa ṣe. New Year tá a máa pè New Year báyìí, ah, Happy New Year nínú Yorùbá ni o, Yorùbá nation ni. Kò sí ètò kan wá pẹ̀lú àwọn tó fẹ́ dìbò Nàìjíríà. Nàìjíríà ṣì wà Nàìjíríà, wọ́n sì lè ṣe yẹn, wọ́n lè exercise right wọn nínú Nàìjíríà because Nàìjíríà ló ń conduct exercise yẹn. But àwa láti jáde. Ah, nǹkan tó ti ó wọnú kòtò tán gbà téèyàn ò fẹ́ kú. So ní sùúrù yẹn ò míì pé bóyá kò ní wá sí ìmúṣẹ àbí pé wọ́n ń dìlé àbí nǹkan kan ó tì o. Àwọn nǹkan méjì mẹ́ta méjì mẹ́ta kan ni òun ni dó ìpalẹ̀mọ́ náà ni, kò ń ṣe pé bóyá a lè palẹ̀mọ́ jù. Lára ìpalẹ̀mọ́, ká máa wá àwọn èèyàn, wọ́n máa wá speaker, truck tí speaker máa wà nù ẹ̀, tí gbogbo á máa jó. Àwọn kan, àwọn tó máa ń fún trumpet yẹn àti ń contact oríṣiríṣi oríṣiríṣi náà. Irú flag ń sìn, àìmọye tẹ́yìn ti ṣe, tí brother wa Koiki ti ṣe, àìmọye náà ní platform míì tán ṣe. Àwọn tó believe nínú declaration àti mega rally, wọ́n ń ṣe, wọ́n ń gbègbèsẹ̀. Àwọn kan láwọn ò believe nínú ẹ̀. Yes, wọ́n ní right láti máa believe nínú ẹ̀, wọ́n ní right. Ìgbà tí Amẹ́ríkà máa gba independence, àwọn kan wọ́n láwọn ò dá sí, àwọn ẹ kọ́ máa fi lọ àwọn. Yes, wọ́n fi àwọn yẹn dẹ̀ ní òkè, àwọn àtàgbàgbọ́ ẹ̀ náà là ń lọ yìí. Ọlọ́run dẹ̀ ṣe yanu níbi tọ́lọ́run dẹ̀ wá tóbi dé. Oore ìlú Amẹ́ríkà ó sì ọ̀dọ̀ àwọn tó fì sí jù sí nìyẹn dọ̀là. Àwọn tó gbàgbọ́ yẹn, ọ̀dọ̀ wọn ló sì fì sí jù. Àwọn tí ò gbàgbọ́ yẹn, ó yẹ díẹ̀ lọ́dọ̀ wọn. So ah, force anybody pé ẹ o láti gbà kó ń ṣe òun láti Ọlọ́run ló rìnrìn àjò yìí. Sẹ́ni tó bá fi yé, tó bá dẹ̀ ní òun ò fẹ́ kó yé òun, ó kù sẹ́ni náà lọ́wọ́. But àwọn ò ní dúró, à ní dúró. Ọdún yìí ni kò sí nǹkan kan mọ́ tó ń ìdó. Àwọn kan sọ pé ẹ bóyá àwọn èèyàn ò tí mọ̀ tó, àwọn kan, ó dìgbà tá a bá dé Yorùbá nation yẹn wọ́n tó gbàgbọ́, kan tó rí i pé ẹ ojú wọn ṣẹ̀ṣẹ̀ máa là, gbogbo ìdè tó wà lára àwọn yẹn, ìgbà tó máa tó tú nìyẹn. So ó ti di dandan ká dé Yorùbá nation because ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹ̀ṣẹ̀ tú ìdè lára àwọn kan, òun ló ṣẹ̀ṣẹ̀ máa yọ àwọn kan kúrò ní òkùnkùn. Ó di dandan. Tá a bá ń kọrin gbà míì, kì í ṣe pé bóyá kan kọ́ náà. Ìmọ́lẹ̀ ní Yorùbá lóòótọ́ àtogo adúláwọ̀, òótọ́ ni. So a ní choice. Kì í ṣe pé a ní sùúrù ẹ bóyá kò ní wá sí ìmúṣẹ àbí àwọn ń tàn wọ́n ni wọ́n fẹ́ tì wọ́n wọ 2023, 23 kẹ̀. Àwọn yẹn, àwọn tó rìnrìn yẹn rìnrìn yẹn náà, àwọn tó sọ pé nǹkan táwọn fẹ́ nìyẹn, wọ́n rìn náà, wọ́n dẹ̀ ní right àti rìn. Àwọn ò rìn. Nǹkan táwa sọ, tọ́lọ́run ní ká sọ, tọ́lọ́run dẹ̀ ní ká ṣe, òun ní 2022, òun náà dẹ̀ là ń ṣe tiwa nìyẹn. Àwọn tó believe in 2023, àwọn náà ń rìn tiwọn, àwọn náà ń ṣe tiwọn. So oníkálukú ń ṣe tiẹ̀, kó òdì kan lọ́wọ́. Orílẹ̀-èdè la wà náà, à ń ṣe ẹgbẹ́, à ń ṣe association, à ń ṣe orílẹ̀-èdè. Ìran ìran ló ń jẹ́ bẹ́ẹ̀, ìran àtẹ̀yìnwá ni látàtẹ̀tẹ̀ kọ́ ṣe wá. So ìyẹn náà làwa exercise now. So it's not wípé bóyá a máa delay, ó máa wá bẹ́ẹ̀ kò yí padà o, kò yí padà sà. Èyí tó dẹ̀ dàbẹ́ pé ó ń delay yìí, ó ní ìtumọ̀, ó ní nǹkan tó fà á. Láìpẹ́ rárá ni ó máa wá like surprise ni. Ọlọ́run ló máa ṣe ìyanu ni. Kò sí delay sá o. Ẹ ní sùúrù yẹn kò ń ṣe pé fún taburú o, ẹ ní sùúrù fún tire ni o, fún dáadáa ni o, pé ẹ jẹ́ kí a ṣe bọ́lọ̀ ń ṣe ní ká ṣe.
Ẹ má jẹ́ ká bọ́ sọ́wọ́ àwọn ẹni bí wọ̀nyí, torí ìrìn àjò yẹn, ìrìn àjò tó pọ̀ ni. Tá a bá bẹ̀rẹ̀ orílẹ̀-èdè wa ń sìn, oríṣiríṣi nǹkan ni a ní láti mójútó ní kíákíá, ká bẹ̀rẹ̀ sí ní gbègbèsẹ̀. So kò sáàyè fún wa láti máa sọ pé à ń relax, à ń ṣe. So kò sí àyè relax, a lè rìn, a máa sáré, a dẹ̀ máa fò láti lè dé tètè achieve àwọn nǹkan tá a fẹ́ achieve. Bó ṣe wà nìyẹn sà. Kì í ṣe ẹni sùúrù taburú o, láíláí, tire ni o. Ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀dọ̀ Ọlọ́run bó ṣe ti ń fún wa ní ìgbésẹ̀, ìgbésẹ̀, ìgbésẹ̀ tá à ń gbé. Ẹhẹ́n, eléyìí náà jẹ́ kó ṣe òun fúnra rẹ̀ náà. Ọlọ́run fúnra rẹ̀ ló fi ìgbésẹ̀ mega rally sílẹ̀, Ọlọ́run ni. So ẹ jẹ́ ká máa wòran, kò sí wàhálà, kò sí wàhálà. Kó lè dàbẹ́ ní pé bóyá ìdíwọ́ àbí nǹkan kan fẹ́ wà, òun ni gbogbo àwọn nǹkan wẹ́wẹ́ kankan tá a rí lórí ọ̀rọ̀ owó nǹkan. Kò sí wàhálà, Ọlọ́run ló lówó, ló lọ́lá. Ẹ̀gbà tá a dẹ̀ ti dúró lórí ọ̀nà tó ní ká dúró sí, ó máa meet wa at every point of our needs. Bó ṣe wà ní, ẹ̀rù bà wá, àwa lọ́lọ́run, ẹ̀rù bà wá fún nǹkan kí nǹkan at all. Torí náà, bó ṣe wà nìyẹn sà. Kò ń ṣe pé bóyá ẹ ní sùúrù aburú o, láíláí, láíláí. Ẹ ní sùúrù ire ni. Ẹ jọ, kí lẹ tiẹ̀ fẹ́ kán wá sọ sí irú àwa báyìí àbí irú CSI? Kí lẹ fẹ́ kán sọ? Wọn á ní ohun tó sọ pé bákan kò. Ọlọ́run má jà rírú ẹ o, Ọlọ́run má jà rírú ẹ o. Ọlọ́run máa ń ṣoore yẹn fún èmi, àṣeyọrí ó máa ń ṣe fún mi. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwa tó gbé dìde lóríṣiríṣi ọ̀nà tó ní ká máa ṣiṣẹ́ yìí, ó máa ń ṣe àṣeyọrí fún wa, torí à ń rí àmì àṣeyọrí ní gbogbo nǹkan tá à ń ṣe, torí Ọlọ́run tá à ń sin, Ọlọ́run tó ń ṣe àṣeyọrí àṣepé ni. So kò ṣe kí nǹkan kan máa fún wa ní doubt ní ọkàn wa rárá. Iyèméjì, yes, iyèméjì. Kò yẹ kí nǹkan kan fún wa ní iyèméjì. Ó yẹ kọ́kàn wa dúró gidi ni. Wọ́n start to determine ní pé àníṣe òmìnira wa la fẹ́, ó dẹ̀ láti ṣẹlẹ̀ lọ́dún, ó ti tàn. Níta nídìí nìyẹn, níta nídìí ojú yẹn lọ. Ẹ wo àwọn ìlú yìí náà, ẹ wo ọjọ́ tí ṣé Sri Lanka ló ṣe tiẹ̀, ìjọ tán dìde tán ní àníṣe ìlú àwọn ìjọba yẹn máa pààrọ̀. Ṣé wọ́n rí wọn mú ni? Wọ́n pààrọ̀ ẹ gbà tó hun gbogbo wọn kọ wọ́n papọ̀, wọ́n pààrọ̀ ìjọba wọn. So gbà táwọn ọmọ Yorùbá dẹ̀ ti decide pé ó ti wù wá pé ká ní ìlú tiwa, ká gbòmìnira wa, ká kó òun kòtò tán fẹ́ tira wọn sí, tán fẹ́ para wọn sí, àsìkò ti tó. Ó ń ṣe ti aburú sà o, ká ní sùúrù taburú kọ́ ni sà o, tire tire, ó ti wá sí ìmúṣẹ sà ní kíákíá ni ìyanu ti ṣẹlẹ̀.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.